Àwọn ọmọ ni wọ́n ṣe pàtàkì láwùjọ, wọ́n sì nílò àkíyèsí, ìtọ́jú àti ìdáàbòbò tí ó péye. Mímú àwọn ìlépa wọn ṣẹ àti ṣíṣe àgbélárugẹ ẹ̀tọ́ àwọn èwe ni ó jẹ́ ojúṣe ẹbí, àwùjọ, ìjọba àti gbogbo àwọn alẹ́nulọ́rọ̀. Láti lè kọ́wọ̀ọ́ ìdùnnú pẹ̀lú àwọn adarí àwùjọ wa lọ́la ni ó mú kí Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, igbákejì rẹ̀ àti àwọn èèyàn lóókọlóókọ fi parapọ̀ nílùú Abẹ́òkúta láti lè bá àwọn ọmọ yọ àjọ̀dún ọdún wọn ti ọdún 2023. Pẹ̀lú inú dídùn àti ayọ̀ ni àwọn ọmọ láti ilé ẹ̀kọ́ ìjọba àti ti aládàáni ní ìpínlẹ̀ Ògùn ṣe parapọ̀ lábẹ́òkúta tí wọ́n sì yan bí ológun níbi tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún sì ti gba ìbẹ́rí wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún rọ àwọn òbí, àwọn alágbàtọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ gbogbo láti ṣèrànwọ́ fún àwọn ọmọ kí wọ́n lè mú ìran rere tí wọ́n ní ṣẹ. Ó wòye pé ìjọba yóò túbọ̀ máa pèsè àwọn òfin àti ètò lélẹ̀ eléyìí tí yóò ṣèrànwọ́ fún àwọn ọmọ yìí láti lè mú àwọn ìlépa wọn ṣẹ. Níbi ètò náà ni wọ́n ti gé àkàrà òyìnbó láti sàmì sí àyájọ́ àwọn èwe ti ọdún ní, bẹ́ẹ̀ sì ni wọ́n fi àwọn ẹ̀bùn dá àwọn tí wọ́n borí ìdíje lọ́lá níbi ètò náà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.